Pàṣọ náà fẹ́ gbọ́, everybody ṣe dúró dédé o.
Orin Alábí náà fẹ́ gbọ́, everybody ṣe dúró dédé.
Oh la la, Paso with Oyinda, Oyinda with Paso, combination tó ṣá prapra.
Èmi ò ṣe àwọn ṣẹpẹtẹ́rì bíi títí yín. Àwa ṣá pro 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 pro, bó ṣe wà yìí, a tún ṣá prapra.
Olówó àbí?
Bẹ́ẹ̀ ni.
Olówó, ó yá, cross yẹ.
Láti kó wọ Amẹ́ríkà káàkiri àgbáyé, your award winning actress Ayọ̀ Ọládẹ̀jọ Oyinda in conjunction with Timex Films Holding, a máa premier sinimá ńlá yẹn tá a pè àkọlé ẹ̀ ní Erelu.
Èrèlú o! Dìde!
From the stable of Oyinda Films and Multimedia, featuring Taiwo Hassan Ogogo, Fathia Williams Balogun, Bímbọ́ Ọ̀ṣì, Kẹ́mi Kórèdé, Ayọ̀ Ọládẹ̀jọ Oyinda fúnra ẹ̀, Fúnkẹ́ẹ̀tì, Lálùdé and many more. Nínú latest movie yìí tá a pè àkọlé ẹ̀ ní Erelu, Ajiwasiu Alabi Pasuma Wonder, ọ̀gá náà Fújì ló máa kọ́ ní lùlù fún wájú. Powered by First Omega Entertainment. Lọ́jọ́ Sátidé, ọjọ́ 5 oṣù 5, May 5 ọdún yìí, ní nọ́mbà 10880 Rose Garden Hall, Bissonnet Street, Houston, Texas. Fẹ́kùnrẹ́rẹ́ àlàyé, ẹ pè 8323105745 tàbí 8324165058. Ó máa rọ́ọ̀lì kí yàtọ̀, a máa retí yín o.
Kọjú sí ìlú.